Èyí tí wọ́n pè ọ́ sí, ó wà available. Èyí tí wọ́n ò pè ọ́ sí, ó wà available. Kò sígbà tí wọn ò ní fàbùkù rẹ̀ wọ̀ náà láàsì. Ayé burúkú ni. Kódà àwọn ìgbà míì gan wà tó jẹ́ pé ó wà available gan, jẹ́ kán mọ̀ pé ó wà available, ó ráyè. Kí ló dé? Wọ́n máa fẹ́rẹ̀ rí ńlá. Ìgbà náà lẹ́wàá sẹ́ ẹ̀ bọ́ ta, ìgbà náà lẹ́sẹ̀ ẹ̀ bọ́ ta. Wọ́n ti kó yín pọ̀ nígbà táwọn tó ń dúdú tí ibo lẹ wà, ibo lẹ wà? Ṣe rí tí àwọn olówó Yorùbá máa ṣe bá ń lẹ́ẹ̀kọ̀ọ̀kan fáwọn èèyàn wọ̀nyí, they will not understand. Kálẹ̀ ẹ̀mọ tí wọ́n máa ń fojú hàn tálákà rí tó bá di wípé bóyá wọ́n fẹ́ dá ṣìṣe kan lẹ̀ ni. Ẹ̀yin tó bá ti ṣẹlẹ̀ sí ẹ̀ mọ̀ tí mò ń sọ yìí, ẹ mọ̀ wípé àmọ́ rí bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Eyín nǹkan Ọlọ́run púpọ̀ mọ́ tanra rẹ̀. Àdúrà ní ká máa gbà wípé Ọlọ́run tí wọ́n fi wá máa ganu sílé mi, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi o. Ah, ní tí wọ́n fi wá máa ganu sílé wa, kọ́lọ́run yọ̀ǹda rẹ̀ fún wa ni. Ọlọ́run bá yọ̀ǹda ìyún ni wípé ọ̀tọ̀ ọ̀pẹ̀ gan wọn ò wá. Mo gbọ́ mo branch òde tí wọn ò bá pè ọ́ sí, mọ̀ wulẹ̀ lọ, mọ́ sòpò lọ, mọ́ àbí.